Hello everyone, welcome to Toyeen Talks. Yèyé Oge tó glamorous wọ́n ti jáde. Wọ́n láwọn ò tí wá jáde fún wa láti wá sọ ọ́, but àwọn kan fẹ́ yànyànyàn nǹkan kan ní jẹ́ ká jọ enjoy wọn.
Àlàáfíà lẹ wà, ṣóńtù ṣóńtán. Ṣẹ̀rí èmi tí máa fẹ́ ṣe analysis, especially when it comes to a sensitive case like this, I love to take my time. I love to pull out all evidences, and I have done that yesterday. Kí n tó lè sọ̀rọ̀ nípa ẹ̀, mo ti show yín ní tó ṣẹlẹ̀ ní court lánàá. Àwọn èèyàn ti debate, àwọn èèyàn ti analyse ẹ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ lé lórí. A lot of people have talked about it, especially on TikTok. TikTok is more active in regards to this case. Mi ò mọ̀ ti Facebook, mi ò mọ̀ bí ó really wà active. No, I don't think so. But TikTok, wọ́n gbà ní bí ẹni gbàgbá ọtí. It's all over TikTok. Tẹ́ bá débẹ̀ báyìí, gbogbo platform ni wọ́n ti ń sọ. Almost everybody, including àwọn aráàlú míì, àwọn Delta State, Edo State, àwọn ará Igbo. This is like a nationwide incident. So ó lọ káàkiri gbogbo Nàìjíríà. Ó tún jẹ́ global incident. Ó lọ káàkiri àgbáńlá ayé. Sister Bukola Benson Asaichi, ṣàlàfíà lẹ wà? Sister Àṣàbí Gbọ́lá, good morning. Yoge, good morning. Sister mi, ṣàlàfíà lẹ wà? Ṣé ó ń dùn? Ṣé ó ń dán? So if I want to come, I'm still coming back. Mi ò tí ì sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn. Ó ní nǹkan tó gbé mi wá láàárọ̀ yìí. I'm still coming back in the evening. Mo sì máa padà wá nírọ̀lẹ́. Ẹ máa charge fóònù yín sílẹ̀ because it's not something I can just click live show ká dẹ̀ máa sọ nípa ẹ̀. No. When I want to do my own analysis, it is going to be so deep, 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 deep. And when I talk about sensitive issues like this, mo máa sọ òótọ́, nǹkan tá a lè rí, tá a lè fetí wa gbọ́, tá a dẹ̀ lè fojú wa wò ni. It is not based on assumptions. And I don't attack personalities. I don't attack character. Téèyàn bá fẹ́ ṣerú nǹkan báyìí, because as long as you start to attack character of that person, ó máa look like èèyàn ní ẹni yẹn sínú. Èmi máa ń sọ̀rọ̀ bí ẹni pé mi wà ní court room ni, bí àwọn adájọ́ ṣe máa ń sọ̀rọ̀, bí àwọn lọ́ọ̀yà ṣe máa ń gbé àwọn ẹ̀rí síta. So àwọn a lot of things tí Wùmí sọ nínú court lánàá, àwọn yẹn ò kàn mí. Ṣó yé yín? Whatever issue tó bá ní pẹ̀lú bàbá ọkọ ẹ̀ yẹn ò kàn mí. That is a different ball game. It has absolutely nothing to do with justice for Mohbad. Her personality is her personality. Her grudges with her in-laws is a different ball game entirely. Kò kàn mí. Even ọ̀rọ̀ ọmọ ẹ̀ kò kàn mí. Ẹ rí pé mi ò sọ rí. It's not in my place láti sọ pé ọmọ ẹ̀ ó yẹ kó lọ fún DNA, ọmọ ẹ̀ ó lè má jẹ́ mọ̀ bá, ìyẹn ò kàn mí. Because téèyàn bá ti má ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa look like mo fẹ́ attack ẹ̀. It's gonna look like an attack on her. Bẹ́ẹ̀ mi ṣe ń rò nìyẹn o. Èèyàn mi lè máa rò bẹ́ẹ̀, but èmi máa ń sọ̀rọ̀ lórí nǹkan tó wà ńlẹ̀ gangan ni, because she made a statement pẹ̀lú àwọn ọlọ́pàá. Then again, she made another statement in the court of law yesterday. Nǹkan tẹ́mi ń deal pẹ̀lú nìyẹn tí mo lè fojú rí báyìí. Kì í ṣe ìwà ẹ̀. Ó níwà kò níwà kò kàn mí. Ṣó yé yín? Ọmọ ẹ̀ òun ló bí nǹkan ẹ̀, Mohbad òun ló bí, ìyẹn yẹn ò kàn mí. Eléyìí tó kàn mí ní ẹjọ́ tó rò, her involvement, her nonchalant attitude, her negligence towards her husband when her husband needed her most. Ìyẹn ló kàn mí as ìyàwó. Téèyàn bá jẹ́ ìyàwó tí ọkọ bá dẹ̀ wà nírú condition bẹ́ẹ̀ yẹn, àwọn ìgbésẹ̀ tó yẹ kí ìyàwó gbé, àwọn ìgbésẹ̀ tí kò yẹ kó gbé. Then eléyìí tó fẹnu ara ẹ̀ sọ pé òun gbé, àbí eléyìí tó sọ pé ó ṣẹlẹ̀ lójú nkòró lójú ọlọ́pàá, ó tún délé ẹjọ́ lánàá, ó tún sọ pé nǹkan báyìí ló tún ṣẹlẹ̀. Irú àwọn nǹkan tẹ́mi máa ń gbé yẹ̀wò nìyẹn. Ṣó ti yé yín? I don't do character assassination. I will never do that. I will never talk about DNA, kò kàn mí. I will never talk about her relationship with any other Malian people, kò kàn mí. But eléyìí tó sọ fún àwọn ọlọ́pàá tí wọ́n kọ sílẹ̀ Àti eléyìí tó sọ níwájú adájọ́ lánàá tí àwọn yẹn náà tún kọ sílẹ̀, ìyẹn lèmi fẹ́ gbéyẹ̀wò nírọ̀lẹ́. So I talk with facts. Tèmi nìyẹn. Bóyá ó jẹ́ ìyàwó rere o, bóyá ó jẹ́ ìyàwó burúkú o, ìyẹn ò kàn mí. Ohun tó ti fẹnu ẹ̀ sọ, her word against her. That is what I do. Mi ò lè sọ pé ó ń ṣe nǹkan burúkú, ó ṣe báyìí, ọmọ ẹ̀ kò ń ṣọmọ Mohbad kìdí kan kìdí. I will never do mi tẹ̀ tí sọ pé ọmọ ẹ̀ kò ń ṣọmọ Mohbad. Ọmọ yẹn lójú tèmi ó jọ Mohbad. It's gonna be so unwise and unfair on her tí máa bẹ̀rẹ̀ sí ní lọ sọ nǹkan tí kò kàn mí, nǹkan tí kò ṣojú mi, nǹkan tí mi ò rí. Ṣùgbọ́n eléyìí tó ṣojú mi kò ró tí àwọn ọlọ́pàá fẹnu sọ pé à nǹkan tó ṣe leléyìí o. Ẹ mọ̀ pé òun ni mo ti ń ṣe analysis lé lórí bí ó ṣe sọ tiẹ̀. That's all. I don't do wọ́n ní wọ́n pé I'm based on fact. I base my judgment on facts. I base my analysis on facts. Facts and figures, evidences before me. Ní àná, mo wo fídíò àwọn ọlọ́pàá yẹn, mo tún wò. Ẹ mọ̀ pé pẹ́ka tó sùn lánàá níbí ìbàyà ṣe show títí wọ aago bí aago 1 òru àbágo 12 òru ṣá. Ìgbà tá a parí show tán, mo lọ tan laptop, mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ mi. Kí tó wá sùn, mo wá padà lọ wo full video. Ṣe láwọn short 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 one tí ó wà ní orí social media yẹn, àwọn yẹn kọ́. Mo lọ padà wo ibi tí Commissioner of Police Lagos State, níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo àwọn tó gba statement yẹn, gbogbo wọn pátápátá. Mo ti save video yẹn, a máa lò nírọ̀lẹ́. She obviously talked to the police. They made enquiries when they got to Mohbad's house. They investigated. Àwọn ọlọ́pàá lọ bẹ̀, wọ́n bí ní àwọn ọ̀rọ̀ kan. Ó ti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. So ó tún wá sọ bí ìṣẹ̀lẹ̀ yẹn tún ṣe ṣẹlẹ̀ again ní iwájú adájọ́ lánàá. I have that already. So ẹ jẹ́ ká gbé méjèèjì yẹ̀wò. Bí ọlọ́gbọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn, bí èmi ṣe fẹ́ ṣe nǹkan nìyẹn, bí èmi ṣe máa ń ṣe nǹkan nìyẹn rádà. Ṣó ti yé yín? So àwa gbé statement méjèèjì, àwa gbé yẹ̀wò. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀ wá pè wọlé, because téèyàn bá fẹ́ bá òfin sọ̀rọ̀ àbí ìjọba sọ̀rọ̀, your story number one, ó gbọ́dọ̀ jẹ́ ìkan, kò gbọ́dọ̀ change. Ṣó ti yé yín? Téèyàn bá fẹ́ bá ìjọba sọ̀rọ̀, mo máa ń sọ fún yín, mo ní tí case tó bá ṣẹlẹ̀, tó bá jẹ́ òótọ́ ló ń sọ, kò ní change, because òótọ́ kì í change. Òótọ́ kì í change. Tó bá jí ẹ láàárọ̀, wàá sọ. Tó bá dọ̀sán, wàá sọ. Ní alẹ́ tó rún má kùn ẹ́, tó bá tún jí ẹ pẹ́pẹ́pẹ́pẹ́, wàá tún the same thing ló máa sọ. Ó wà níwájú adájọ́ o, ó wà níwájú press o, ó wà níwájú ọlọ́pàá o, because that is the thing that happened. That is the exact story that happened. Irọ́ kò kì í change. Ẹ ṣé jàre, sister mi, Voice for Sisters. Thank you so much for your critical, unbiased analysis. Yèyé Oge tó glamorous, thank you, sis mi. Ṣe mọ̀, irọ́ kò, irọ́ òun ló máa ń change, òótọ́ kò lè change. Tó bá jẹ́ nǹkan tó really ṣẹlẹ̀ for real, the same thing la máa máa gbọ́. Tá bá tiẹ̀ rí press, tó bá tiẹ̀ grant interview or tó bá ṣe press conference, the same thing yẹn lásọ. Ohun tó sọ níwájú adájọ́ lásọ, ohun tó sọ níwájú ọlọ́pàá lásọ, kò ní yàtọ̀. Kò kí kò pé òótọ́ ò kì í yàtọ̀, but ibi tó ti máa ń yàtọ̀ ni téèyàn bá fẹ́ try láti cover up something. Èèyàn ti gbàgbé irọ́ tó ti kọ́kọ́ pa sẹ́yìn, á tún wá sọ míì, á tún wá yàtọ̀, á tún wá tún sọ míì, á tún wá yàtọ̀. Tí BBC bá tún pè tán bá tún sọ míì, á tún wá yàtọ̀. Ibi tí èèyàn á ti wá decide nìyẹn pé irọ́ wà ń bẹ̀. Tó bá sọ pé o mu mi ní àná, èní o change ẹ̀ sí ọtí, ọ̀la o sọ pé malt ni, definitely àwọn tó bá ń gbọ́, wọn kì í ṣe wèrè, wọn kì í ṣe dìdìrìn, ọpọlọ wọn ò dẹ̀ yí, kò yí, kò yí, kò turn upside down. So anybody tó bá ń gbọ́, inú mi dàbí pé gbogbo àwọn táwà lórí social media, majority of us are adults, especially on Facebook. So èmi máa ń gbé òótọ́, because ọlọ́pàá sọ̀rọ̀ kan ní àná nígbà tí mo gbọ́, ó ní òun ti question, ó dárúkọ wọn, mi ní pé tó bá dìrọ̀lẹ́ ó sọ, ó ní gbogbo wọn dẹ̀ ti sọ̀rọ̀. Ó ní statement of fact tí wọ́n rí dìmú so far ní eléyìí.
Ó ní àwọn lọ sí ilé Mohbad, àwọn bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ó ní nǹkan tí gbogbo wọn sọ leléyìí. So ìgbà tí ìyàwó dẹ̀ tún lọ sí court lánàá, ó dẹ̀ tún sọ tiẹ̀ náà. So àwa gbé méjèèjì yẹ̀ wò, because the same Mohbad ni. Mohbad ò ṣáà pé méjì. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹyọ kan ni, kò lè pé méjì nílé ayé. Whatever happened to Mohbad was one true story. Èèyàn kan ló máa sọ. Anybody tó bá ti wá yí padà, ẹ ti mọ̀ pé onírọ́ lẹ́ni yẹn. Nǹkan tó ń jẹ́ ká máa find èèyàn guilty ní court of law nìyẹn. Ní àná, tẹ bá wo àwọn lawyers tó sọ̀rọ̀ ní àná, wọ́n ṣe press conference. Woman kan wà ńbẹ̀, ó ní gbogbo àwọn tán ti interview pátápátá, ó ní ọ̀rọ̀ wọn ò dọ́gba. Gbogbo àwọn tí wọ́n ti pè wá sí inquest, ó ní ọ̀rọ̀ wọn ò dọ́gba. One incident, six stories, six different stories. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé kìíní ó rí bákan? Nǹkan tó ń jẹ́ kí àwọn èèyàn máa feel like, oh, something is fishy nìyẹn. Tí ọ̀rọ̀ kan ò bá lè lọ tààràtà, tó ń jí yín láàárọ̀, ẹ sọ nǹkan míì. Èèyàn míì pè yín lọ́sàn-án, ẹ sọ another thing. Tẹ́ bá wá tún déwájú adájọ́, ẹ tún sọ something else. So ó máa look like you people are trying to cover up something. Ó máa look like, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, a lot of things ni wọ́n sọ níwájú ọlọ́pàá. They said lots of other things níwájú adájọ́ ní àná, lots of inconsistencies. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because ìṣẹ̀lẹ̀ kan péré ló ṣẹlẹ̀. Ó lọ síbi tán ti ń ṣe ìrànjọ́, ó dẹ̀ padà délé. Ṣùgbọ́n láti ibi tó ti wọ mọ́tò títí dé ọjọ́ tó kú, àti gbọ́ story, àti gbọ́ more than 100 versions. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And the only person tó yẹ kó sọ òótọ́ ọbẹ̀ ni ìyàwó ẹ̀, because láti ìgbà tán ti kúrò nílé títí wọ́n fi lọ sí Kòròdú, títí wọ́n fi padà sílé, she was the only one that was present with Mohbad under 24 hours. So òun ló yẹ kó rí gbogbo ẹ̀ ju any other person lọ. Ṣó ti yé yín? Òun ló yẹ kó rí gbogbo ẹ̀. She was the only one. Any other person, at one point in time, wọ́n fi Mohbad sílẹ̀. They were not with him 24 hours, but Wunmi was with her husband right from ìgbà tán ti kúrò nílé, tán ti ń múra, títí wọ́n fi wọnú mọ́tò, títí ó lọ fi ṣeré, títí ó fi kọrin, títí ó fi padà wọnú mọ́tò, títí nǹkan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú mọ́tò, títí wọ́n fi padà sílé, another ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, títí wọ́n fi pe nurse, títí ó fi gbẹ́mìí mì. She was the only person tó wà lẹ́gbẹ̀ẹ́ 24 hours. So òun ló yẹ ká bá òótọ́ jù lẹ́nu ẹ̀. Tí a bá wá bá òótọ́ lẹ́nu ẹ̀, ṣe mọ̀ pé àwọn èèyàn wọ́n máa sọ̀rọ̀, ó máa look like wọ́n hide nǹkan. Ẹ ṣé, Mr. Goodluck. She was the only one that was present with him throughout, títí ó fi gbẹ́mìí mì, títí ó fi breathe last breath. Ẹ ṣé, Voice for Sisters. God bless you, sis. So tí àwọn èèyàn bá ń kọjú sí pé tí ẹnu ẹ̀ nìkan làwọn fẹ́ dì mú, ó tó bẹ́ẹ̀, because òun ni. But ẹni tí a fẹ́ di tiẹ̀ mú, tó bá sọ nǹkan míì fọlọ́pàá, tó tún lọ sọ nǹkan míì fàdájọ́ lánàá, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé something is fishy? I have never said she killed her husband, because that is going to be too much. From all indications, a gbọ́ pé alábẹ́rẹ́, èmi láti day one ni mo ti ń pè lálábẹ́rẹ́ kú. Ẹ̀yin tẹ́ bá ń wò mí, ní tèmi, màá sọ pé abẹ́rẹ́ yẹn ló pa Mohbad. Ní tèmi, mi lè ever sọ pé ìyàwó ẹ̀ pa. Kò make sense, kò make sense kí ìyàwó ẹ̀, kí lè ìyàwó ẹ̀ fẹ́ fi pa? Ṣé ọ̀bẹ ló fi pa ni? Kò make sense ní tèmi. Whatever incident tó ti ṣẹlẹ̀ in the past, for the fact that alábẹ́rẹ́ dé, ó gbòdì lára ẹ̀, ó lè rán lọ sọ́run. Ṣó yé yín? The only thing I blame her for is negligence, and nobody is going to change that fact. Èèyàn ní láti pọ́n jẹ̀bẹ̀ lákìsà. She neglected her husband nígbà tí ọkọ ẹ̀ nídìí ẹ̀ jù. You Ní ṣẹ́rí, a lot of inconsistencies tí mi ò ní sọ láàárọ̀, ó dalẹ́. Tó bá di lálẹ́, wá pàdé mi lálẹ́. Negligence from the wife, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí nọ́ọ̀sì wá tó wá fẹ́ fún lábẹ́rẹ́. Tó bá jẹ́ pé kò sí negligence, kò sí cause fún nọ́ọ̀sì láti wá. Tó bá jẹ́ pé bó ti ṣìṣe, whether ó jà ní o, whether ó fọwọ́ gúngò ní o, whether wọ́n lù ú ní o, straight from Ìkòròdú kọ́lẹ̀ máa lọ sí hospital straight. Nǹkan tá à ń sọ yìí, àbá má sọ gbogbo topic tó ń jà ràn ìbá má sí. So she has a part and a role to play in her husband's life to make sure that he's well, and she didn't do that. She didn't do that. So ìyẹn ló jẹ́ kí èṣù wọlé, tó jẹ́ kán lọ pé kí náà ti ń pè é, nọ́ọ̀sì alábẹ́rẹ́ ikú. Tó bá jẹ́ pé ó ti ṣèṣe, ìyàwó tó ti tara ṣàṣà, ó ní àwọn nǹkan tó yẹ kí ìyàwó ṣe tí òun ò ṣe, òun ló wá fàyè. Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé tí ògiri ò bá lanu, aláǹgbá kò lè wọbẹ̀. Ògiri Ọmọ́wùnmí lanu, ó jẹ́ kí aláǹgbá nọ́ọ̀sì kó wọlé, ó wá ṣẹ̀mí Mohbad légbodò. Tó bá jẹ́ pé ó káràmásìkí, nonchalant attitude ẹ̀, òun ló jẹ́ kó máa rí gbogbo nǹkan tó ń rí lórí social media. Nonchalant attitude, ẹ mọ̀ kí ẹ má kà nǹkan kún, àìkà nǹkan kún, àìkáràmásìkí, carelessness, because èèyàn lè mọ egbò tó lè rán yàn lọ sọ́run àpàpàǹdodo. You can't judge pé ó ti máa ń lù ú tẹ́lẹ̀, ó ti máa ń bleed tẹ́lẹ̀. No, health is wealth. Health, ìlera lọ́rọ̀. For the father, she didn't, àìbìkítà ẹ̀ ló ń jẹ́ kó máa rí nǹkan tó ń rí lórí social media. Kì í ṣe pé wọ́n mú ọ̀bẹ, ó wá fi sí ọrùn Mohbad. No, it doesn't make sense. And then a lot of things tó wà fishy, a máa sọ lálẹ́. The cloth that was soaked in blood, tó bá jẹ́ pé bàbá Mohbad nìkan ló sọ, à sọ pé bóyá ó fẹ́ jẹ́ kó wọnú wàhálà. Àbúrò ìyá Mohbad sọ same thing. Ẹ jẹ́ kó dalẹ̀. Ṣóyè yín, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kó dalẹ̀. This is gonna serve as a lesson to a lot of people, not just wives, everybody. Tabarẹ́ tó rí fọ́, ẹ má fún ní paracetamol, ẹni kó gba hospital lọ. Don't administer self-medication. Whether sickness yẹn ó look like kò lè pààyàn. Please, tá bá rí ẹni tó rí ń fọ́, tẹ́ni ẹ bá ní àwọn orí ń fọ́, hospital straight. Tẹ́ni ẹ ò bá sọ̀rọ̀ tán láì ṣò kan kámẹ́rà sí ẹni ara ẹ̀ ò yá o. Mo ní kó lọ sí hospital látàárọ̀, ó lóun ò lọ o. Òun ní o, gbogbo ayé ẹ máa pè wọlé kẹ́ máa bá sọ̀rọ̀ so that wọn ní rí tiẹ̀ sọ, because carelessness ó lè rán yàn lọ sọ́run. Ignorance is a disease. Mi ò mọ̀, mi ò mọ̀ pé ó lè kú, mi ò mọ̀ pé ọwọ́ yẹn lè dín ńlá. O mọ̀, anything can happen. O mọ̀ bí àwọn ayé wọn ṣẹ́jú sí ọwọ́ yẹn, wọ́n á sa ipá tiẹ̀ ná kán lè wí nípa tiẹ̀ pé o ṣe wọ́n tó lè ṣe. Ohun tó ṣẹlẹ̀ deep o, mi ò ní tàn yín, ó deep, ó dìrọ̀lẹ́ kí n tó ṣí ojú yín sí. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ó deep bàjẹ́bàjẹ́, ó deep. Akíntúndé Ọdúntàn, I don't understand your comment. Sister Modúpẹ́, mi ò understand comment yín. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, ó deep, ó deep. Inconsistencies tí a wá rí lánàá yẹn ni ó wá sí ilé ẹ̀ pa pé something is wrong somewhere, something is fishy somewhere. You are trying to cover up something. Irọ́ kì í ṣe. In fact, tó bá jẹ́ òótọ́, irú àbúrò Mohbad yẹn, kí ló nídìí lọ́ọ̀yà fún? Ẹ sọ fún mi, kí ló nídìí lọ́ọ̀yà fún tó bá jẹ́ pé ó lè sọ òótọ́? Even ìyàwó kò nídìí lọ́ọ̀yà. I have to be honest with you, kò nídìí lọ́ọ̀yà, kò nídìí, because ó lè tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó lè sọ lẹ́ẹ̀mẹ́wàá. Kò sí question tí adájọ́ máa jù sí. Tó bá ti jẹ́ nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ nìyẹn, tó bá jí lójú oorun, á sọ the same thing. Tó bá dalẹ́, á sọ the same thing. Tó bá di ọ̀sán, á sọ the same thing. Kò sí irọ́ tí wọ́n lè pamọ́, á kàn máa sọ the same thing ni. If your truth is constant, that's it. Nobody is gonna sọ pé I'm telling you, ìyàwó ò nídìí lọ́ọ̀yà, àbúrò ò nídìí. Kí ló ṣe? Àjọ lọ ṣe kínní. Ìgbà tá a dẹ̀ ń bọ̀, wọn àtọ̀rẹ́ ẹ̀ jà, ọwọ́ ẹ̀ dẹ̀ wú, ó dẹ̀ ní ká má gbé òun lọ. A dẹ̀ padà lọlé, a dẹ̀ kúrò lórí ẹ̀. Èmi dẹ̀ ń ṣẹ̀bà lọ, mo dẹ̀ ń ṣe yán lọ. Later ló dẹ̀ ní ó tún dùn, a dẹ̀ pé nurse. Kò sí kan tí àwọn adájọ́ máa béèrè ju ohun tó ṣẹlẹ̀ lọ. Ẹ nídìí lọ́ọ̀yà. Tó bá jẹ́ pé kò sí kankan tó deep tó wà lẹ́yìn ẹ̀, why tẹ́ ṣe nídìí lọ́ọ̀yà? If you are telling the truth as a wife, as a brother ní àdúrà, why would you go and get a lawyer to solicit for you? So kí náà solicit? Gbogbo wa la mọ̀ pé most lawyers, iṣẹ́ wọn ni kán cover irọ́, kán cover irọ́, kán máa fi irọ́ kan cover irọ́ kan. Ohun tá a máa fi ń gba àwọn lọ́ọ̀yà nìyẹn. Iṣẹ́ àwọn lọ́ọ̀yà nìyẹn, kán bá wa sọ dáadáa kó lè smooth níwájú adájọ́. Iṣẹ́ wọn nìyẹn. Ká má ṣì sọ, ká má lọ ṣe mistake. Why would you want to make a mistake if that is exactly what happened? Àdúrà gbèmí ò nídìí lọ́ọ̀yà. Wàláì, kò ní. Kí ló nídìí lọ́ọ̀yà fún? Tí ẹni kó bọ́ síwájú kókò nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀dá mi lélẹ́yìí o, ohun tí mo rí lélẹ́yìí. Miss Sister Bolanle Johnson, with the backlash and accusation, she needs a lawyer. Did anybody accuse her legally? Àwọn social media now accuse her. Tí ẹ ní, for real. I have to be honest with you. She does not need a lawyer. For the fact that social media people are accusing you doesn't mean it's true. She doesn't. Mi ò sọ pé bó ṣe gba lawyer kò dáa o. But I'm telling you I'm stating the obvious. I'm stating the obvious. Tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan gan, kí ni lọ́ọ̀yà fẹ́ bá rojọ́ fún? Ní nǹkan tó lè rò fúnra ẹ̀, ó lè rojọ́ ara ẹ̀ fúnra ẹ̀ náà. Tó bá jẹ́ òótọ́ ló ṣẹlẹ̀. Tó bá jẹ́ gbogbo ọlá wà ní Ìbàdàn, tẹ́ bá witness anything tó ṣẹlẹ̀ nínú ilé yín, tá bá jí yín ní gbagba ọ̀nà, ẹ máa máa sọ the same thing ní. Kí lẹ fẹ́ gba lọ́ọ̀yà fún? The only time téèyàn lè gba lọ́ọ̀yà ni tá máa fẹ́ rẹ́yàn jẹ. Tá máa fẹ́ rẹ́yàn jẹ, tá máa fẹ́ rẹ́yàn jẹ. Tó bá look like bóyá àwọn armed robber ló pa á sìn, tí àwọn family àwọn robbers yẹn wọ́n á fẹ́ kí àwọn olè yẹn lọ kán lọ scot free, èèyàn lè gba lọ́ọ̀yà tí wọ́n. For example, bóyá wọ́n wà nínú ilé, àwọn ayákìlá wọlé, wọ́n pa á, ṣùgbọ́n òfin at the end of the day orí wọn mú, èèyàn lè gba lọ́ọ̀yà tí wọ́n pé yes, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Èèyàn lè gba lọ́ọ̀yà tí wọ́n pé no, we need justice, wọ́n gbọ́dọ̀ pa wọ́n di. Nǹkan tẹ́mi feel nìyẹn o. Everybody is entitled to his or her own opinion. That is my own opinion. Mo fẹ́ ka comment àǹtí kan, ó dẹ̀ ti sá lọ. Ẹ má bínú. Because this case is not as if èmi nǹkan tẹ́mi fi pé yàn ní irú tàwọn Adédoyin yẹn, wọ́n nídìí lọ́ọ̀yà. Kì í ṣe lọ́ọ̀yà láti speak fún ìyàwó, no, lọ́ọ̀yà láti kọjú sí àwọn tó pa Adédoyin ni, láti bá wọn fa wàhálà, láti bá wọn fa case. Kì í ṣe kó wá rojọ́ tiẹ̀. No, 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 má ti rò ó sí client mi ò tí ì lè rojọ́. Ó look like ó ti fẹ́ máa di tussle, ó ti fẹ́ máa di war. I think a wife should be able to be bold enough to come in front of the court. Nǹkan tó pa ọkọ ẹ̀ lélẹ̀. Tọ́mọdé ní kó lọ jókòó, kó lọ jókòó. Tí lọ́ọ̀yà 10, kí lọ́ọ̀yà kan pé 1 million kan máa bí ní question. In as long as she's consistent, wọn lè yí orí ẹ̀. Lọ́ọ̀yà ò lè twist nǹkan tí kò ṣẹlẹ̀. Wọn lè twist ẹ, twist ẹ kó lọ sọ nǹkan tí kò ṣẹlẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ ló sọ, wàláì tàláì, ò nídìí lọ́ọ̀yà. But tó bá jẹ́ pé o fẹ́ cover something, o fẹ́ jẹ́ kí kó look right lójú àwọn èèyàn, ohun tó ti ṣe tí wọ́n fúnra ẹ ti mọ̀ pé kò ó kù díẹ̀ káàtó, ìgbà yẹn ló máa nídìí lọ́ọ̀yà kó lè bá ẹ twist ẹ lójú àwọn èèyàn, kó lè sound real, kí wọ́n má bàa drain ní, kí wọ́n má bàa drill rather, kí wọ́n má bàa drill ẹ jù, so that tí wọ́n bá ti fẹ́ ju ẹjọ́ kan sí ẹ, wọ́n náà lọ́ọ̀yà ní no, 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 ẹ má jẹ́ kó dáhùn yẹn, ẹ jẹ́ kẹ́mi bá dáhùn. Tí inconsistencies bá ti wà, ìgbà yẹn lèèyàn nídìí somebody to go and defend you in the law court. But tó bá jẹ́ lóòótọ́ òun àti Prime Boy jà tó dẹ̀ dúró lé, wọ́n jà ní, wọ́n jà, ó dá mi lójú pé wọ́n jà, wọ́n jà, ó dẹ̀ sustain injury. Ìgbà tá dẹ̀ délé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀.
Wo, tó bá tún di lọ́tùnla, wàá tún sọ the same thing. O kò tún lè change mọ́. Wo, lọ́ọ̀yà 50 báyìí wà níwájú ẹ̀ kọ́ńdà bíi 36 kìnìún. Ẹ̀ẹ́n, ṣé o sọ pé wọ́n jà? Kí ló fi pé ó fàjà wọn? Ohun tí mo feel lélẹ́yìí, ohun tó feel yẹn kò lè change. Incident kò lè change. Incident kò lè change now. Kò sí bá ṣe lè fẹ́ drill ẹ tó, kò lè change. But when you are scared of being drilled, ah, wàá lọ gba lọ́ọ̀yà o. Wàá ní láti lọ gba lọ́ọ̀yà o. Tí ẹ̀rù bá ń bà ẹ́ pé tó máa lọ ju kínní sí ẹ, tó bá lọ ṣe mistake sọ̀rọ̀, wàá nídìí lọ́ọ̀yà, wàá nídìí lọ́ọ̀yà. Mi ò sọ pé ó pa ọkọ ẹ̀, because ní tèmi, nọ́ọ̀sì yẹn ló pa Mohbad. Ẹ má bínú, láti day one lèmi ti ń sọ. Ní tèmi, ó look like abẹ́rẹ́ tán fún Mohbad yẹn gbòdì lára ẹ̀ for real. Èmi ò rí irọ́ níbẹ̀ pé nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, pé ó dẹ̀ gbòdì lára ẹ̀. Mo rí yẹn àsòtọ́. Ní tèmi, mo rí àsòtọ́. Abẹ́rẹ́ lè gbòdì lóòótọ́ téèyàn bá ṣe àṣìlò bọ̀, nítorí pé kò kọbi ara sí púpọ̀, òun lèmi fi ń ṣe show ẹ̀. Irọ́ ló máa ń change, òótọ́ kì í change. Mo ní tó bá di lálẹ́, ẹ máa gbọ́ full full police report. Kì í ṣe àwọn short short one tẹ́ ẹ̀ ń wò lórí social media yẹn o. Full one, wo, ó wà lórí fóònù tó wà lọ́wọ́ mi. Full police report ó wà ńbẹ̀, bí wọ́n ṣe béèrè lọ́wọ́ gbogbo wọn, ohun tí gbogbo wọn sọ pé ó ṣẹlẹ̀ ní ojú wọn, dé orí driver, dé orí Dàrósà, dé orí gbogbo wọn, bí àwọn ọlọ́pàá ṣe wá kàn, bí wọ́n ṣe lọ lé ẹ̀, bí wọ́n ṣe interview ẹ̀, ohun tí gbogbo wọn sọ, ohun tí àwọn ọlọ́pàá sọ pé ó ṣẹlẹ̀, tí wọ́n táwọn sọ fọlọ́pàá ní o, ó wà nínú fóònù. Ohun tí wọ́n wá sọ fún adájọ́ ní àná kò jọra, ó dàbí word and opposite, wàláì. So ibi tí àwọn èèyàn ti máa ní problem pẹ̀lú irú statement bẹ́ẹ̀ nìyẹn. Kò sí bó ṣe lè close mọ́ tó. I'm telling you, kò sí bó ṣe lè close mọ́rú èèyàn bẹ́ẹ̀ tó, wàá rí, wàá fi ìbákan pé, "Ah ah, why tí irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀?" Wàá feel bẹ́ẹ̀. Statement kò gbọ́dọ̀ yí padà. Statement yẹn, ó yẹ kó jẹ́ the same ni, kò yẹ kó tó change. It is well. Mi nítàn yín o, it is well. Ah, ọ̀rọ̀ yìí deep, wàláì, ó deep ju ohun tí gbogbo wa ń rò lọ. Mi nítàn yín, ó deep. Ohun tó bá lè mú kí statement change, ẹ mọ̀ pé ó deep, ó deep. Àbúrò ìyá Mohbad, ojú ẹ̀ ló fi rí ẹ̀jẹ̀. Kì í ṣe ẹ̀jẹ̀ tí àbúrò Mohbad lè máa sùn sí orí bedsheet bẹ́ẹ̀. It doesn't make sense. Ẹ̀yin mẹ́ta lẹ sọ̀rọ̀ tẹ́ ẹ ní, kì í ṣe àwọn mẹ́ta gan, wọ́n dà pé àwọn mẹ́fà ni ẹ sọ fún ọlọ́pàá pé ẹ̀jẹ̀ ń ṣàn. Ìyá Mohbad ò sí ńbẹ̀ nínú mọ́tò, bàbá Mohbad ò sí ńbẹ̀ nínú mọ́tò, Prime Boy ò sọ pé ẹ̀jẹ̀ ṣàn. Àwọn mẹ́rin ló sọ pé ẹ̀jẹ̀ ṣàn. Àwọn mẹ́rin yẹn náà dẹ̀ tí wá lọ sí inquest ńsìn tí wọ́n sọ pé kò sẹ́jẹ̀. Ó serious. Ẹ̀yin mẹ́rin lẹ sọ pé ẹ̀jẹ̀ ń ṣàn gbàlà, ó ń ṣàn gbùrùrù. Ẹ ti kọ́kọ́ sọ òótọ́, ẹ tún dé inquest, ẹ tún change ẹ̀. Why? Ní inquest yẹn, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ní fọ́tò mọ́tò. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, wàláì, Ọlọ́run nìkan ló lè. Àwọn ọlọ́pàá ní fọ́tò evidence níbi tó ti fọwọ́ ṣèṣe. Wọ́n ní ní àná, ẹni kò fọwọ́ ṣèṣe, ó kàn ní scratch. It is well.